A kú dédé àsìkò yìí o, a kú bójú ọjọ́ ṣe rí ẹ̀yin akẹ́kọ̀ọ́. A wà lórí ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé mẹ́wàá, yálà NECO tàbí WAEC. Ẹ máa bá wa ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni eré ìdárayá. Nígbà tí a bá ṣàlàyé ẹ̀kọ́ yìí tán, ohun tí a fẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n mọ̀ ni pé wọ́n lè ṣàlàyé nípa nǹkan tí à ń pè ní eré ìdárayá, àwọn onírúurú eré ìdárayá èyí tí a ní, àǹfààní eré ìdárayá, àléébù eré ìdárayá àti pàápàá jùlọ ìsọ̀rí àwọn eré ìdárayá tí a ní ní ilẹ̀ Yorùbá. Àlàyé lórí eré ìdárayá. Eré ìdárayá ni ọlọ́kan-ò-jọ̀kan àwọn eré èyí tí a máa ń ṣe ní ilẹ̀ Yorùbá láti fi gbafẹ́ ní ìrọ̀lẹ́ tàbí àṣálẹ́ lẹ́yìn iṣẹ́ òòjọ́ wa. Ìsọ̀rí eré ìdárayá. Ìsọ̀rí mẹ́ta pàtàkì òun la pín eré ìdárayá ilẹ̀ Yorùbá sí. Àkọ́kọ́ ni eré òṣùpá, ìkejì ni eré abẹ́lé, ẹ̀kẹta ni eré ìta gbangba. Eré òṣùpá. Eré òṣùpá yìí jẹ́ eré tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké ní ilẹ̀ Yorùbá èyí tí wọ́n máa ń ṣe láti fi dára wọn lárayá. Onírúurú eré òṣùpá òun ni àwọn ọmọ kékeré tí wọ́n máa ń ṣe. Ìdí tá a tiẹ̀ tún fi ń pè ní eré òṣùpá ni pé torí pé a rí pé níbi ọwọ́ àṣálẹ́ yẹn, a rí pé òṣùpá á ti máa yọ, tó jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n lè ní àkókò láti ń pé kí wọ́n ṣe ọlọ́kanòjọ̀kan eré. Àpẹẹrẹ àwọn eré tí àwọn ọmọ kéékèèké tí wọ́n máa ń ṣe tá a mọ̀ gẹ́gẹ́ bí eré òṣùpá fún àwọn ọmọ kékeré ni eré bojúbojú, eré bọ́kọbọ́kọ, àlọ́ pípa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eré ìta gbangba. Eré ìta gbangba jẹ́ eré àwọn ọ̀dọ́ èyí tó jẹ́ pé wọ́n máa ń ṣe ní ìta gbangba. Ọlọ́kan-ò-jọ̀kan ni eré tí àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń ṣe. Wọ́n máa ń ṣe bí ẹ̀ṣẹ́ kíkàn, wọ́n máa ń ṣe bí ìjàkadì. Ìgbà míì wọ́n lè ṣe eré kán máa ta òkòtó àti bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, bọ́ọ̀lù ẹlẹ́yin abọ́máfọ̀. Ó jẹ́ àwọn eré tó jẹ́ pé àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń ṣe ní ìta gbangba. Ní tìtorí pé nígbà tá a bá fẹ́ gbá bọ́ọ̀lù, bọ́ọ̀lù àfẹsẹ̀gbá kò ń ṣe ohun tá a lè máa gbá nínú kọ̀rọ̀ yàrá wa. Àwọn eré òkòtó yẹn náà ìta náà tí wọ́n ti máa ń ṣe. Àwọn eré ẹ̀ṣẹ́ kíkàn bákan náà ó jẹ́ àwọn eré tó jẹ́ pé wọ́n lè fi gbafẹ́, tán lè fi dára wọn ní ara yá. Pàápàá jùlọ tán bá tiẹ̀ ń ṣe bóyá àwọn ìṣẹ̀ṣe kan àbí à ń ṣe ọdún àṣà, a rí pé àkókò ìgbà yẹn àwọn ọ̀dọ́mọkùnrin àwọn náà sábà máa ń ṣe àwọn eré tó jẹ́ pé wọ́n á ní láti lè jẹ́ kí àwọn ènìyàn tó wà ńbẹ̀ láti fi dá wọn ní ara yá. Ìsọ̀rí kẹta tá a ní ni eré abẹ́lé. Eré abẹ́lé yìí jẹ́ eré tí àwọn àgbàlagbà tí wọ́n máa ń ṣe ní abẹ́ ìbòjì. Irú àwọn eré tí àwọn àgbàlagbà máa ń ṣe torí gẹ́gẹ́ bí a ti mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dàgbà, wọn ò ń ṣe ẹni tó jẹ́ pé wọ́n lè máa ṣeré kan láti pé kán máa sá síbi kán máa sá sọ́run. Wọ́n gbọ́dọ̀ wà ní ibì kan tó jẹ́ pé wọ́n á ti lè fi gbafẹ́. A dẹ̀ rí pé ibi tá à ń pè ní ibòjì àwọn àgbàlagbà, wọ́n máa péjọ síbẹ̀, wọ́n á máa dá ọ̀wẹ́kẹ̀, wọ́n á máa ṣe àwọn nǹkan tó máa máa pa wọ́n lẹ́rìn. Pàápàá jùlọ nígbà tí wọ́n bá ń ṣe gbogbo àwọn eré yìí ní abẹ́lé, oríṣiríṣi àwọn àṣírí ìkọ̀kọ̀ lèèyàn máa máa gbọ́ nígbà tí wọ́n bá ń ṣe. Eré tí a mọ̀ gẹ́gẹ́ bí eré tó jẹ́ pé ó wà gangan fún àwọn àgbàlagbà, òun là ń pè ní eré ayò títa. Àwọn àgbà ló máa ń ta ayò nítorí pé ó jẹ́ eré ìdárayá tó jẹ́ pé olóye ènìyàn àti ọlọ́gbọ́n ènìyàn ni ó máa ń ṣe. Tá a bá wá rí ọmọ kékeré tó tiẹ̀ mọ̀ nípa ayò, a máa máa sọ pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn pé àwọn náà wọ́n ń ṣe bí àgbàlagbà ní tìtorí pé kò wọ́pọ̀ láàárín àwọn ọmọ kékeré tí wọ́n mọ̀ nípa eré ayò títa. Yàtọ̀ sí àwọn eré míì tí a tún ní ni àwọn eré síkíráàbù. Síkíráàbù tí à ń sọ ó jẹ́ eré ìgbàlódé tí àwọn ènìyàn máa ń ṣe, àti ọmọdé àti àgbà àti ọ̀dọ́ òun náà máa ń ṣe eré síkíráàbù yẹn ní tìtorí pé ó jẹ́ eré tó jẹ́ pé a máa ń lò láti lè fi yẹ òye ọmọ wò, láti lè mọ bí ọmọ bó ṣe lè ronú sí, láti lè mọ bí ọmọ bó ṣe lè mọ nǹkan sí nínú eré síkíráàbù yẹn, torí pé eré ìgbàlódé ni eré síkíráàbù jẹ́.
Àǹfààní eré ìdárayá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé gbogbo àwọn eré tá à ń ṣe ní ilẹ̀ Yorùbá yìí, gbogbo wọn ni wọ́n ní àǹfààní tí ó ń jẹ́ fún wa. Àkọ́kọ́ ni pé nígbà tí a bá ń ṣeré ìdárayá, ó máa ń mú kí egungun wa láti le, ó mú egungun le. Èkejì ni pé a lè fi pa ìrònú rẹ́. Kò sí ọmọdé àbí àgbàlagbà tó lè bá rẹ̀ níbi tí ó ti ń ṣeré tó jẹ́ pé nǹkan kan tiẹ̀ wà nínú ọkàn ẹ̀ tó ń pòrúurú ọkàn ẹ̀. Ní kété tí wọ́n bá ti ń ṣeré ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ti máa di ohun ìgbàgbé. Pàápàá jùlọ ká tiẹ̀ ní ebi ń pa ọmọ gan, tí àwọn ọmọ kékeré tán bá ti lè ti rí àwọn ọlọ́kanòjọ̀kan eré, gbogbo àwọn eré yìí máa jẹ́ kí wọ́n gbàgbé pé àwọn ò tíì jẹun. Ìyẹn ni pé irú eré báyìí ó máa ń pa ìrònú rẹ́. Àǹfààní mìíràn tí eré ìdárayá tún máa ń ṣe ni pé ó máa ń ta ọpọlọ jí. Ìyẹn ni pé ó máa jẹ́ kí a lè ronú dáadáa. Ó máa ń fi wá hàn gẹ́gẹ́ bí ọmọ tí ó ní òye. Ìyàtọ̀ sí yẹn, tá a bá tún wá wo eré ìdárayá yìí, ó tún máa ń mú egungun wa, ó máa ń mú ara wa yá gágá. Ìyẹn ni pé inú wa máa máa dùn gan nígbà tá a bá ti ń ṣe àwọn ọlọ́kanòjọ̀kan àwọn eré yìí. Yàtọ̀ sí yẹn náà, a tún máa ń lo eré ìdárayá láti fi gbé àṣà wa lárugẹ ní ilẹ̀ Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àléébù eré ìdárayá. Àléébù là ń pè ní ìpalára tí eré ìdárayá tí ó lè ṣe fún ọmọ. Àkọ́kọ́ ni pé ó lè mú ọmọ yọ̀lẹ, ní tìtorí pé tí ọmọ bá ti kúndùn eré jù, ó ṣeé ṣe kí irú ọmọ bẹ́ẹ̀ gbogbo ohun tó bá yẹ kó ṣe kò ní ní àkókò láti ń pé kó ṣe, ní tìtorí pé eré náà ó ti gba gbogbo ọkàn ẹ̀ kan. Èkejì ni pé ó tún máa ń jẹ́ kí ọmọ kó gbàgbé ara ẹ̀, nítorí pé ọ̀pọ̀ ìgbà tọ́mọ bá ti ń ṣe eré ìdárayá yìí, tí a bá ti rán ọmọ níṣẹ́, ní tìtorí pé eré yìí ti wọ ọmọ yẹn lára, ó lè mú kí ọmọ yẹn kó gbàgbé iṣẹ́ tí a rán. Ẹ̀kẹta ni pé ó tún lè mú ọmọ farapa níbi tí àwọn ọmọ tán ti ń sáré káàkiri, àbí tí àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń ja ìjàkadì, tí wọ́n ti ń ja ẹ̀ṣẹ́ kíkàn, ó lè mú kí àṣìṣe kó ṣẹlẹ̀ ńbẹ̀ débi pé irú ọmọ bẹ́ẹ̀ ó lè ní ìpalára. Ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé àléébù tí a lè ní àwọn ìpalára tí eré ìdárayá tí ó máa ń ní ní orí àwọn ọmọ.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Ìgbéléwọ̀n wa. Àkọ́kọ́ sọ pé dárúkọ ìsọ̀rí eré ìdárayá àti àwọn tó ń ṣe é. Èkejì, kọ àpẹẹrẹ eré ìdárayá méjì méjì fún ọ̀kọ̀ọ̀kan wọ̀nyí. Ìdáhùn sí ìbéèrè àkọ́kọ́, a ní oríṣi ìsọ̀rí eré ìdárayá. A ní eré òṣùpá, eré abẹ́lé àti eré ìta gbangba. Eré òṣùpá jẹ́ eré àwọn ọmọ kéékèèké tí wọ́n máa ń ṣe àwọn ọmọdé. Àpẹẹrẹ ẹ̀ ní bojúbojú, bọ́kọbọ́kọ, ta ló wà nínú ọgbà náà, ẹkùn mẹ́ran. Eré abẹ́lé ni eré àgbàlagbà, ìyẹn ni àwọn ayò títa, lúdò títa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkẹta ìsọ̀rí ni eré ìta gbangba, èyí tí àwọn ọ̀dọ́ tó máa ń ṣe. Wọ́n máa ń ṣe ẹ̀ṣẹ́ kíkàn, ìjàkadì, eré sísá, bọ́ọ̀lù ẹlẹ́yin abọ́ máfọ̀. Èyí tó jẹ́ ìkẹta ni pé kí ni oríṣiríṣi àwọn eré tí a tún máa ń ṣe? Kò ju báyìí lọ nínú àwọn eré báyìí tí à ń ṣe ní ilẹ̀ Yorùbá. Bóyá tá a bá tiẹ̀ rí ẹnikẹ́ni tó ní ìbéèrè àbí ó ní ohun kan tó jẹ́ pé ó rújú nínú ohun tí à ń ṣàlàyé tó dẹ̀ fẹ́ ìmọ̀ sí, ẹ lè ké sí wa lórí ẹ̀rọ ayárabíàṣá yìí tó wà ní orí àtẹ yìí. Títí dìgbà náà, ká fi re pàdé o.